You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
On Sunday, 6 September 2020, an unconfirmed picture from the hospital bed leaked out. The entire Yoruba movie industry and its followers were thrown into devastating mood, alleging the popular star Ibrahim Chatta is critically down with a mysterious ailment and has since been hospitalized in an undisclosed hospital. The alleged news went viral on social media following some hospital pictures, which was posted with the caption, in quotes, "Please stay safe," on the actor's Instagram page. Some of his fans and colleagues who saw the pictures couldn't help but repost the pictures as captioned with, in quotes, "Get well soon, bro." However, Ibrahim came out to talk about the photo, saying he is in good health.
Hi guys, my name is Ibrahim Chatta. I just got off set now. So I decided to make this post in response to people's comment on my last post. Mo rò pé tí n bá jẹ́ kó dọ̀là, ó máa ti pẹ́ jù. Right now I'm very tired. I just got off set. Ṣùgbọ́n mo decide láti ṣe fídíò yìí. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún mi. Ẹ̀yin náà ò ní ṣàìsàn tọmọtọmọ o. And to my colleagues, kíní jẹ́ kí n rò pé ẹ jẹ́ ayára lọ́gbọ̀n kan ká tó máa decide pé nǹkan òótọ́ ni àbírọ́, ẹ jẹ́ ká máa pera wa náà o. Ńgbà míì téèyàn ọba fi kú, tó ń tíátà ọba fi kú, nàláì nàláì ní gbogbo wọn mọ̀ ṣe, ẹja máa pera wa ká máa find out. And to some of my colleagues, those that called, àtàwọn fans tó ń pè náà láti mọ̀ bóyá òótọ́ ni, ayé yín ò ní bàjẹ́ o, ẹ ní rógun àìsàn tọmọtọmọ o. Àfíìsì ọwọ́ ọmọ àlè ní ọmọ àlè, ó yẹ kó kọ́kọ́ pè náà kó mọ̀ bóyá mo wà okay. God bless all of you as I love you so much. Thank you. Ẹ ní ṣàìsàn o. Ń lọ yọ post yẹn láìpẹ́ yìí, but mo fẹ́ respond now. God bless all of you. From the Kábíyèsí Aláàfin's palace, everywhere, all over the world, gbogbo ẹ̀yin tí ẹ ti pè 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 pè. Èyí tó tún wá burú ni pé fóònù mi tún wá lọ kú sásìkò tí mo ń dáhùn Bísọ́lá àti Mustapha lò. Ayé yín ò ní bàjẹ́ o, ẹ ní ṣàìsàn o. Jaiye Kuti, káre láì káre ṣùgbọ́n anyway, mo mọ̀ pé wọ́n ń bọ̀ ń set lọ́la, so ti mọ̀ pé mo sick. Ẹ̀yin náà ò ní sick o. Èmi àti Bímbọ́ là ń ṣe pranks burúkú yẹn. God bless all of you. I love you. I heart you so. Ẹ mọ̀ ní mo ní àtì mi wà ní méjèèjì, àti left àti mi rè. Then ẹ̀yin tí ẹ mọ̀ correct wa, ẹ̀yin tẹ́ mọ̀ direct ju director lọ, ẹ̀yin tẹ́ sọ pé bí kan ní kíní kan kọjú sí, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣe mí nínú fíìmù yẹn ni? Ṣé ẹ mọ̀ nǹkan tó torí ẹ ṣe kíní sí mi lára ni? Ẹ má máa ẹ ti máa ń quick like ẹ ibẹ̀ ẹ kọ́ ló yẹ kí kíní kan kọjú sí kíní kan kíní ẹ ti ẹ mọ̀ bóyá fíìmù gan là ń ṣe gan. But ẹ ní ṣàìsàn o. God bless all of you. I love you guys so much. Thank you. Good night. Ọ̀la lè pẹ́jù, mo sì sáré ṣe fídíò yìí yọ̀ dáa fún yín, ọ̀dà àárọ̀ o, yín tí ẹ̀ rí nǹkan kan sọ mọ́. Mo ti sọ ẹ́ dàárọ̀ yẹn tẹ́ mi lò náà. Mo dẹ̀ ti sọ yóò dáa fún yín tẹ́ mi lò. Ó dáa náà ní tòótọ́, sincerely. Yóò dáa fún yín, àbúrò ní ṣe yín. I love you all.
Sharing the video, Ibrahim wrote.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Boya TV.